Ọláìdé Àṣàbí, aya Alókolodò.
Ó kú ewu ọjọ́ ìbí rẹ, mo bá ẹ dúpẹ́.
Fọlọ́run tó dáàbò bò ẹ́ láti kékeré.
Ó kú ewu ọjọ́ ìbí rẹ, mo bá ẹ dúpẹ́.
Ó ti ṣọdún 10 àkọ́kọ́, ó tún ti ṣèkejì.
Ó kú ewu ọjọ́ ìbí rẹ, mo bá ẹ dúpẹ́.
Ó ti ṣọdún 10 ìkẹta, ó tún ti ṣe kẹrin.
Ó kú ewu ọjọ́ ìbí rẹ, mo bá ẹ dúpẹ́.
Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó ti pé 50, hallelujah o.
Ó kú ewu ọjọ́ ìbí rẹ, mo bá ẹ dúpẹ́.
Congratulations for your golden jubilee, mommy.
Ó kú ewu ọjọ́ ìbí rẹ, mo bá ẹ dúpẹ́.
Happy birthday, Mama Ọlájídé, yéyé Òyìnlọ́lá.
Ó kú ewu ọjọ́ ìbí rẹ, mo bá ẹ dúpẹ́.
Olúwa dára pẹ̀lú sọ́sẹ̀ ní ẹ̀kú ọdún mọ́mí.
Ó kú ewu ọjọ́ ìbí rẹ, mo bá ẹ dúpẹ́.
Ọmọ Kẹ́hìndé yọ̀sùtà ní kí n kí ẹ dáadáa.
Ó kú ewu ọjọ́ ìbí rẹ, mo bá ẹ dúpẹ́.
Golden jubilee yìí ò ní já ṣe mọ́.
Ó kú ewu ọjọ́ ìbí rẹ, mo bá ẹ dúpẹ́.
Gbogbo lọmọ ń gbàdúrà gbígba ọdún ọdún kan.
Ó kú ewu ọjọ́ ìbí rẹ, mo bá ẹ dúpẹ́.
Àṣàbí Adé, ojú rẹ̀ á máa rọ́dún. Ọláìdé, ojú rẹ̀ á máa rọ́dún o. Nínú ọlá pẹ̀lú àlàáfíà, nínú owó pẹ̀lú fọkànbalẹ̀ lórí ọmọ Àṣàbí àwa. Aya lóko lòdù, ojú rẹ̀ á.